Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé ìwòyí láti olú ilé iṣẹ́ Yorùbá Autonomy ni mo ti ń kí yín. Orúkọ tèmi kò yí padà, Fẹ́mi Akínríyìmísí ni. Ohun tí mo sì mú wá òun ni láti sọ fún wa wípé gẹ́gẹ́ bí ọmọ bíbí Nàìjíríà, inú wa ò dùn síra wa, a kàn ń bára wa gbé ni. A gbé ìgbésí ayé àlàáfíà láàrin ara wa, láàrin ẹ̀yà tiwa gan à ń gbìyànjú ni. Mo wá mú àbá wá láti sọ wípé òkè, ẹ jẹ́ ká gbé èyí tí í ṣe Wazobia Foundation kalẹ̀ láti bójútó èyí tí í ṣe àìgbọ́rawáyé, ká bẹ̀rẹ̀ sí ní kọ́ èyí tí í ṣe èdè ara wa, kí ìjọba àpapọ̀, kí ìjọba ìpínlẹ̀, kí ìjọba ìbílẹ̀, kí wọ́n ní language institute níbi tó máa jẹ́ wípé non-profit foundation ni. N tó máa máa ṣe ni wípé láti kọ́ àwọn ènìyàn ní àwọn èdè, kí a bẹ̀rẹ̀ sí ní àwọn tán máa kọ́ èdè Yorùbá ní ilẹ̀ Yorùbá, àwọn tán máa kọ́ èdè Ìgbò ní ilẹ̀ Yorùbá, àwọn tí wọ́n máa kọ́ èdè Haúsá ní ilẹ̀ Yorùbá, tó dẹ̀ jẹ́ wípé àwa Yorùbá a máa kọ́ èdè Ìgbò ní ilẹ̀ Yorùbá, a máa kọ́ èdè Haúsá ní ilẹ̀ Yorùbá. Àwọn Haúsá náà máa ṣe bákan náà ní ilẹ̀ Haúsá, wọ́n máa kọ́ èdè Yorùbá nílẹ̀ Haúsá, wọ́n máa kọ́ èdè Ìgbò ní ilẹ̀ Haúsá. Àwọn ní ilẹ̀ Haúsá, àwọn Ìgbò náà wọ́n máa kọ́ èdè Yorùbá àti èdè Haúsá. Àwọn èdè mẹ́ta tó jẹ́ wípé àwọn gan là ń mú ní ọ̀kúnkúndùn ní orílẹ̀-èdè yẹn, tá a mọ̀ pé Yorùbá, Ìgbò, Haúsá ni mo fi sọ pé òkè ká bẹ̀rẹ̀ Wazobia Foundation, ká rèsì owó tí a máa fi gba àwọn olùkọ́, tá a máa fi máa sanwó fún wọn, àwọn teachers fún àwọn institute yẹn, tó fi jẹ́ wípé nílẹ̀ Yorùbá tó bá di ọjọ́ iwájú, Yorùbá máa máa sọ Ìgbò, Yorùbá máa máa sọ Haúsá bá a ṣe ń sọ èdè Gẹ̀ẹ́sì ni. Haúsá á máa sọ Yorùbá, á dẹ̀ máa sọ Ìgbò, Ìgbò á máa sọ Yorùbá, á dẹ̀ máa sọ Haúsá bí ọ̀pẹ́ rẹ̀. Àìgbọ́rawáyé, ìkùnsínú síra wa tó jẹ́ wípé ọ̀rọ̀ òṣèlú, politics, là ń tẹ̀ mọ́ lára wípé àwọn politician náà ń ṣe, àwọn politician náà ń ṣe, ṣùgbọ́n bọ́n ṣe ń ṣe ó ṣe é bàjẹ́. A lè mú ìwà ibi, a lè mú kúrò, ká bẹ̀rẹ̀ sí ní ṣe rere fún àgbékalẹ̀ rere, fún ọjọ́ iwájú rere. Torí náà mo wá fẹ́ kí ẹ̀yin tí ẹ bá rí broadcast fídíò yìí tẹ́lẹ̀ ní etí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti etí chief of staff wọn, most distinguished Gbajabiamila, kàn rò ó dáadáa wípé ẹ jẹ́ kí a gbé eléyìí kalẹ̀ fún ìṣerere ọjọ́ iwájú, fún àlàáfíà ọlọ́jọ́ iwájú ní orílẹ̀-èdè Nàìjíríà tí a fẹ́ kó dúró. A mọ̀ wípé àwọn tí wọ́n ń jí wa gbé tán ń jí wa pa, a mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn Fúlàní ni wọ́n. Ní sáà tá a wà yìí, láti fi òpin sí à ń jínigbé, à ń jíni pa, pàápàá nílẹ̀ Yorùbá, pàápàá ní àwọn ìgbèríko, àwọn tí wọ́n bá jẹ́ Haúsá àbí Fúlàní, a gbúdọ̀ mọ ibi tí wọ́n ń gbé, a gbúdọ̀ mọ ibi tí wọ́n wà. A fẹ́ kí wọ́n máa gbé nínú uncompleted building má nílẹ̀ Yorùbá.
Èyí ni ò jẹ́ ká mọ̀ ta ló ṣe bí nígbà tí wọ́n bá hùwà ibi tán ṣe aláburú. A fẹ́ wípé kí àwa ará ìlú ká má mọ̀ ta ni sẹ́ríkì àwọn Aláùsá. A fẹ́ tó bá ti ń di ọ̀rọ̀ wípé òkùnkùn ń ṣú, ó ń ṣú bolẹ̀, tí àwọn kan máa fi ojú alẹ́ bora bí aṣọ láti lọ ṣebi. Ohun tá a fi lè gbára wa sílẹ̀ ó wà. Ó wà. Mo fẹ́ kí ẹ ronú sí i. Ó di ìgbà mélòó tí ẹ ti gbọ́ wípé ajínigbé ajínipa wọ́n lọ jínigbé nílùú Òkèigbó, ó ṣèwọ̀? Ó di ìgbà mélòó lẹ ti gbọ́ wípé àwọn ajínigbé ajínipa ẹ̀ pé wọ́n lọ gbé ènìyàn nílùú Ìdànrè? Ó di èèwọ̀. Nínú àwọn ìlú tí wọ́n ti ń jínigbé tí wọ́n ń jínipa nílẹ̀ Yorùbá yìí, kí ni ò sí níbẹ̀ tó wà ní ibi tí wọ́n ti ń lọ jínigbé? Ẹ jẹ́ ká ronú sí i, ká farabalẹ̀, ká mọ ohun tá à ń ṣe. Orúkọ mi lẹ́ẹ̀kan sí kò yí padà, Fẹ́mi Akínríyìmí sí ni. Mo sì ń gbóhùn sókè láti olú iṣẹ́ ilé-iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí a gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Florida nílùú Amẹ́ríkà. Ẹni bá fẹ́ kàn sí mi lórí ọ̀rọ̀ wípé bá a ṣe máa ṣe Wazobia Foundation tí mo yànnàná ẹ̀ fún èyí tí í ṣe àlàáfíà, wípé ká lè kí Yorùbá lè gbọ́ tí Haúsá bá ń sọ̀rọ̀, kó lè gbọ́ tí Ìgbò bá ń sọ̀rọ̀, kó mọ ohun tí wọ́n ń sọ ni mo fi mú àbá yìí wá. Ṣùgbọ́n mo mọ̀ wípé kì í ṣe nǹkan tá a máa kù gìrì sí. Ó gba èrò tó ju ti èmi nìkan lọ. Àwọn tí a lè pè láti sọ wípé ẹ wá, ẹ jẹ́ ká gbé ẹgbẹ́ kalẹ̀ fún ara wa. Nítorí ẹ jẹ́ kí n sọ Gẹ̀ẹ́sì díẹ̀. Our relationship as Nigerians to one another has not bear good fruit. We as Nigerians do not relate to ourselves the way citizens should relate. We even relate to ourselves better when we are in the diaspora, because most certainly we speak the same language, that is English, to each other when we are in diaspora. This is why I think about it and come to the conclusion that, okay, like we were fighting the fight for Nigerians in diaspora to be able to vote in Nigeria elections. Chief Obasanjo nearly approved it, but because his third term agenda did not materialize, and because some people, they want to run faster than their legs, they went and take the federal government to court over the issue. And that was how, through the members of our group, the Osupa group, because we invited certain people that should not have been to our event, to a keynote event, and we nip the idea from Osupa organization. Osupa was Southwest Caucus of PDP USA. And Òṣùpá means Oòduà States United People's Accord. The Honorable Rotimi Osunsan is our president. Anyone that wants to reach out to me, we can do it by calling +1 727 333 0403. Peace be unto you.